2026. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa ní òwúrọ̀ yìí, òun ni fífi ìyẹ́ gòkè bí idì ní ọdún 2026. Tá bá wo ẹyẹ idì, kì í ṣe ẹgbẹ́ ẹyẹkẹ́yẹ. Ẹyẹ idì ó ní agbára. Ojú ẹyẹ idì ó ríran mọ́lẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé tá bá fi wé ojú ènìyàn, ènìyàn ẹlẹ́ran ara, ẹyẹ idì ó ríran ní ìlọ́po mẹ́jọ ju ti ojú ọmọ ènìyàn lọ. Èyí jẹ́ kó wà ní àǹfààní pé kí ọ̀tá ẹ̀ tó rí báyìí, ó ti rí, ó ti gbé ìgbésẹ̀. Ẹyẹ idì a máa jẹ́ olúborí nítorí ojú rẹ̀ tó ríran. Ẹyẹ yìí a máa fò nígbà tí àwọn ẹyẹ yòókù tí ó bá pa lọ́lọ́ nígbà ìjì, a máa fò pẹ̀lú ìrọ̀rùn nínú ìjì, á fò lókè lókè réré. Àwọn òkè tí ò lè pọ́n nígbà tí kò sí ìjì, nínú ìjì ẹyẹ idì a máa kọjá bẹ̀. Tá bá wò ó, Ọlọ́run alágbára gan nínú Ezekiel 10:14, wọ́n fi ojú Ọlọ́run, wọ́n fi wé ojú ẹyẹ idì. Ẹ rí i wípé ẹyẹ yìí Ọlọ́run dá, ó dá tán. Tá bá wò ó, ẹyẹ idì jẹ́ àpèjúwe, àpẹẹrẹ oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Tá bá wo àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà gan, a rí i pé a fi ẹyẹ idì, a fi pè wọ́n. Tá bá sọ nípa ẹyẹ idì, òun ni eagle. À ń pè wọ́n ní Super Eagles. Ẹyẹ idì ó ní oore ọ̀fẹ́. Ní ẹ̀kọ́ Bíbélì tí òwúrọ̀ yìí, a fẹ́ kọ́ wa pé kí la nílò káwa náà kí a lè fi ìyẹ́ gòkè bí ẹyẹ idì ní ọdún 2026 àti nígbà gbogbo ọjọ́ ayé wa. A fẹ́ wo ohun tí àwa náà lè ṣe. Kí la lè ṣe? Tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run tí a sọ ní Isaiah 40:29 to 31, á jẹ́ ìpín ti àwa náà. Àwa náà á lè fi ìyẹ́, á lè fi gòkè bí ti idì ní ọdún 2026 àti ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Isaiah 40, verse 29 to 31. Isaiah 40:29 títí dé 31. Ó ní, ìwọ kò tí ì mọ̀, ìwọ kò tí ì gbọ́ pé Ọlọ́run ayérayé, Olúwa ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé, kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú, kò sí àwárí òye rẹ̀. Ó ní agbára, ó ń fi agbára fún aláàárẹ̀, ó sì ń fi agbára kún àwọn tí kò ní ipá. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Wọ́n ó fi ìyẹ́ gun òkè bí idì, wọ́n ó sáré, kì yóò sì rẹ̀ wọ́n, wọ́n ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run. Nígbà tí a bá padà dé, a máa wò ó pé kí ló lè fà á kí àwọn ọ̀dọ́ kí wọ́n máa ṣubú pátápátá, bí Isaiah 40:30 bó ṣe sọ. A ń padà bọ̀. Kí ló lè fà á kí àwọn ọ̀dọ́ tí wọ́n á fi ṣubú pátápátá ní bí Isaiah 40:30 ó yẹ sọ? Ó ní àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Láti ẹ̀ wo àwọn ọ̀dọ́ bí Bíbélì ṣe sọ ní òwe 29, òwe 20:29, òwe 20:29, ó ní ògo àwọn ọ̀dọ́mọkùnrin ní agbára wọn. Wá wo àwọn ọ̀dọ́, wọ́n ní egungun, wọ́n ní agbára. Kí wá ló lè fà á tí Bíbélì fi sọ wípé àwọn ọ̀dọ́mọkùnrin wọ́n ó ṣubú pátápátá? À fi wéra wọn ni. Ṣùgbọ́n tá a bá kà sísàlẹ̀, wọ́n ní àwọn tí ó dúró de Olúwa, wọ́n ní Ọlọ́run yóò tún agbára wọn ṣe. Ó túmọ̀ sí wípé ojú ogun láyé yìí, àjàyè la máa jà lórúkọ Jésù. Ojú ogun ní ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ a máa ṣubú. Tí èèyàn bá ṣubú, Bíbélì ní tí olódodo bá ṣubú lẹ́ẹ̀méje kó máa dìde. Ṣùgbọ́n tó bá ti di wípé èèyàn ṣubú pátápátá, Ó túmọ̀ sí wípé ikú ti dé nìyẹn. Kí ló lè fà á tí àwọn ọ̀dọ́ tí wọ́n ó fi ṣubú pátápátá? Ó túmọ̀ sí wípé èèyàn ò gbọ́dọ̀ fi ẹran ara, èèyàn ò gbọ́dọ̀ fi gbé ayé èṣù ẹ̀ṣẹ̀ yìí. It is not just a physical world, it is a spiritual world. Nítorí ẹ̀ náà ni Bíbélì ṣe sọ fún wa wípé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi, bí Olúwa Ọlọ́run ọmọ ogun bí ó ti wí. Ó túmọ̀ sí wípé ojú wa yìí, tó jẹ́ pé ọ̀nà nìkan la fi ń rí yìí nìkan kò ṣeé ṣe o. Pé mo gbọ́n, ọgbọ́n orí àti ìmọ̀ wa kò gbé e láti gbé ilé ayé, ilé ogun yìí. Apostle Paul gan sọ ní Ephesians 6:12, Éfésù orí 6 ẹsẹ̀ 12, wípé nítorí pé ó ní kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá ja ìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run ni là ń bá ja ìjàkadì. Nítorí náà, a gbọ́dọ̀ fi ẹran ara ká fi ja ìjà ti ẹ̀mí. A gbọ́dọ̀ wà nípa àkàrà nìkan, a gbọ́dọ̀ wà nípa ẹran ara nìkan. Nítorí pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀, á ṣubú pátápátá. Níbi tí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe pé mo lágbára nígbà tí ọ̀dọ́ bá ń ṣubú pátápátá. Ó túmọ̀ sí wípé ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run àti wó igi ibi gíga palẹ̀. 2 Corinthians 10:4. Ó túmọ̀ sí wípé agbára kan ju agbára lọ. Àwọn kan wọ́n mọ àṣírí yìí, àwọn tí wọ́n dúró de Ọlọ́run. Ó túmọ̀ sí wípé nínú ayé èṣù ẹ̀ṣẹ̀ yìí, tí a bá fẹ́ ṣubú ká farapa, ọ̀dọ̀ ẹnìkan náà la lè sátọ̀. Tá bá wo ibi tí a kà ní Isaiah 40 verse 29, Ọlọ́run béèrè, ó béèrè ìbéèrè kan. Ó ní, ìwọ kò tí ì mọ̀. Verse 28, ó ní ìwọ kò tí ì mọ̀, ìwọ kò tí ì gbọ́ pé Ọlọ́run ayérayé, Olúwa ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé kì í ṣàárẹ̀. Bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú, kò sí àwárí òye rẹ̀. Ó ń fi agbára fún aláàárẹ̀, ó sì ń fi agbára kún àwọn tí kò ní ipá. Ẹni tó bá béèrè lọ́wọ́ ẹ̀ ni o, tó bá sọ pé òun lágbára, tàbí tó bá wò pé, "Ah, Ọlọ́run yìí nígbà míì, mò ń bọ̀ ẹ̀, kò yá lógún ọdún o, ẹ jẹ́ ká dọ́gbọ́n sí i." Ṣùgbọ́n àwọn tó mọ̀ wípé Ọlọ́run alààyè yìí, gbogbo agbára láyé àti ọ̀run, òun ló ṣàkóso ẹ̀. Ọlọ́run tó jẹ́ pé ó lè gbàgbára lọ́wọ́ gbogbo alágbára tí ń fagbára nini lára. Kí ló dé tá a sátọ̀? Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí òní. Ìbéèrè kejì ni wípé báwo ni a ṣe lè dúró de Olúwa? Nítorí pé Isaiah 40:31 ní, ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Ṣé ó rọrùn? Ǹjẹ́ ó rọrùn láti dúró de Olúwa? Torí wọ́n á ní mò ń bọ̀ Ọlọ́run, kò yá lógún ọdún o. Ǹjẹ́ ó rọrùn láti dúró de Olúwa? Báwo ni a ṣe lè dúró de Olúwa? Àwọn kan á sọ pé nípa àwẹ̀ àti àdúrà ni a fi lè dúró de Olúwa. Lóòótọ́ ni, ṣùgbọ́n kò ń ṣe nípa àwẹ̀ àti àdúrà nìkan. Nígbà tá a bá dé, á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà. Ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa fífi ìyẹ́ gòkè bí idì ní ọdún 2026. Ìbéèrè tá wà lórí ẹ̀ ni pé báwo ni a ṣe lè dúró de Olúwa? Nítorí pé a gbọ́ pé àwọn tí wọ́n bá dúró de Olúwa, àwọn ni wọ́n ò ní ṣubú, á tún agbára wọn ṣe. Báwo ni àwa náà, báwo la ṣe lè dúró de Olúwa? Àwọn kan á ní, "Ah, I'm waiting upon the Lord." Tàwa ti gbọ́ waiting upon the Lord, a ti wò pé ẹni yẹn ń gbàwẹ̀ àti àdúrà ni. Lóòótọ́ ni, ṣùgbọ́n kì í ṣe nípa àwẹ̀ àti àdúrà nìkan ni èèyàn ṣe, ni wọ́n fi ń dúró de Olúwa. Ojoojúmọ́ ni à ń yẹ̀ wá wò.
Bóyá à ń dúró de Olúwa tàbí ẹsẹ̀ wa ti yẹ̀. Oníkálukú ló lè dáhùn ìbéèrè yìí. It's a personal question. Pé ṣé ọmọ Ọlọ́run ni ẹ́? Ìwọ fúnra rẹ ni o máa mọ̀ bóyá o ṣì wà nínú ìgbàgbọ́ tàbí o ti yẹsẹ̀. A bá sọ̀rọ̀ nípa dídúró de Olúwa, ó padà bẹ́ni pé kẹ́nìkan ní jọ̀ọ́ dúró dè mí ní Ìyànà Ìpájà, kó ní dúró dè mí bẹ́ẹ̀ mò ń bọ̀. Ṣé mọ̀ wípé a lè dúró, a dẹ̀ lè má dúró. Bóyá a dúró ti pẹ́, a máa rò pé ẹlòmíì bá bá wa ló pé já lọ fílẹ̀ kò wá mọ́. A lè tẹ̀lé ẹni yẹn lọ. Tàbí ká ní mo gbàgbọ́ pé ó ń bọ̀, màá dúró dè é. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ọ̀rọ̀ tí a gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run la lè fi dúró de Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí a gbàgbọ́ ni a fi lè dúró de Ọlọ́run. Fún àpẹẹrẹ, Jésù sọ ní Jòhánù orí 14, John 14, verse 1, ó ní èmi ń lọ, ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Pé òun ń lọ o, òun fẹ́ lọ pèsè àyè lẹ̀ ní ilé bàbá òun. Ó ní nílé bàbá òun, ó ní ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ó ní ìbá má ṣe bẹ́ẹ̀ ni òun ò bá ti sọ fún wa. Ó ní tóun bá ti ṣe tán, òun padà bọ̀ wá mú wa. Èèyàn lè dúró kéèyàn mú ọ̀rọ̀ yìí dání wípé, à, Jésù yìí ó sì ń padà bọ̀ wá mú mi. Kó yẹ pé ọ̀rọ̀ yìí ló máa jẹ́ atọ́nà bí a ṣe máa gbé ìgbésí ayé wa. Nítorí ọ̀rọ̀ tí a gbọ́, bóyá a ní ìdojúkọ kan tàbí èmi, ká mú Luke 1:37 dání wípé kò sí ohun kankan tí ó ṣòro ṣe fún Olúwa láti ṣe. Pé tí Ọlọ́run bá lè ṣe nǹkan báyìí ní Luke chapter 1, tí Zachariah àti Elizabeth tó ti wojú Ọlọ́run fún ọjọ́ pípẹ́ tí wọ́n bá lè bímọ. Tí Ọlọ́run bá lè ṣe ti Maria tó jẹ́ wípé kò bá ọkùnrin kankan sùn, ṣùgbọ́n nípa ẹ̀mí mímọ́ tó ṣíjìbò tí ó lóyún, tí áńgẹ́lì tó dúró níwájú Ọlọ́run alààyè Gabriel tó sọ fún Maria pé kò sí ohun kankan tí ó ṣòro ṣe fún Ọlọ́run láti ṣe. Bóyá wa ní ìdojúkọ, tá a bá mú ọ̀rọ̀ yìí dání, ṣe mọ̀ wípé à ń dúró de Olúwa nìyẹn. À ń dúró de, a mú ọ̀rọ̀ rẹ̀ dání. Torí pé a rí Ọlọ́run. Ṣùgbọ́n Jòhánù orí 1 ó sọ fún wa wípé Jésù ni ọ̀rọ̀ náà. Pé ọ̀rọ̀ náà la fi dá ayé òun ọ̀run. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe tá a bá di ọ̀rọ̀ rẹ̀ mú. Ìgbà yẹn gan ni a lè fi gba àgbàyè àdúrà. Tá a bá wá gbàwẹ̀ tí à ń gbàdúrà, ẹni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run la máa sọ padà sí Ọlọ́run tí àdúrà fi gbà. Nítorí pé kí ni? Ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. A lè mú orúkọ tọ́lọ́run jẹ́, ká yìn lógo, ká pè é. Ṣùgbọ́n ǹjẹ́ a mọ ọ̀rọ̀ rẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run tá a mú dání, òun ni ọmọ Ọlọ́run ni ó fi ń dúró de Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a bá ti fi ayé wa fún Jésù ní o, gbogbo àwọn tí ó bá tó ń dúró de Olúwa, wọ́n á ti kọ́kọ́ fi ayé wọn fún Jésù Olùgbàlà. Wọ́n á ti káàánú pé àwọn ṣẹ̀. Wọ́n á ti fi ayé wọn fún Jésù. Tó máa wá ń dúró de lórí ọ̀rọ̀ rẹ̀. Bíi pé ẹ̀mí mímọ́ ojoojúmọ́ ni ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní ààyè láti wo inú Bíbélì kó kà á gẹ́gẹ́ bí a ti sọ fún wa ní Joshua 1:8. Ó ní a gbọ́dọ̀ ṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ ní ojoojúmọ́. Daily devotion á dáa. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ààyè láti jókòó ká wo ọ̀rọ̀ yẹn. Tá a bá ka orí ẹsẹ̀ Bíbélì ní daily devotional, ká tó ka nǹkan tí ẹni yẹn, ẹni tó kọ tó ṣàlàyé, àwa fúnra wa gan gbọ́dọ̀ ṣàṣàrò pé kí ni ọ̀rọ̀ yìí, kí ni ìtumọ̀ rẹ̀. A gbọ́dọ̀ ní àkókò láti ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rí i pé nígbà tá a bá ní àkókò láti ṣàṣàrò, a rí i pé ẹ̀mí mímọ́ olùkọ́ àgbà á bẹ̀rẹ̀ sí ní kọ́ wa. Á bẹ̀rẹ̀ sí ní fi òye ọ̀rọ̀ Ọlọ́run á fi kọ́ wa. Ẹni tó bá ti fàyè ẹ̀ fún Jésù tí ò bá béèrè, a gbọ́dọ̀ béèrè o. A béèrè fún ẹ̀mí mímọ́. Ẹni tó bá ti béèrè, Ọlọ́run á fi fún. A kàn dàbí ẹni pé Ọlọ́run Á kàn dàbí ẹni pé ẹnìkan ń bá wa sọ̀rọ̀ nínú pé nǹkan tí ẹsẹ̀ tó kà yìí, ǹjẹ́ ó yé ẹ? Nǹkan tó túmọ̀ sí rè, nǹkan tó túmọ̀ sí rè. Tá bá lọ lójú pópó nígbà míì, a lè rí nǹkan kan tí ẹ̀mí Ọlọ́run á dẹ̀ máa láyé wa. Nígbà tí a bá jókòó ti ọ̀rọ̀ Ọlọ́run, a rí i pé Bíbélì kan sọ fún wa, Jésù sọ ní John 8:32 wípé ẹ̀yin ò mọ òtítọ́, torí pé òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Bóyá a ti wà nínú ìgbèkùn ọjọ́ pípẹ́, wọ́n ti wá pé nínú ẹbí yìí ó, bó ṣe máa ń ṣẹlẹ̀ rèé. Ṣùgbọ́n nígbà tá a bá jẹ́ ọmọ Ọlọ́run, tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, á dé ọjọ́ kan tó jẹ́ pé ẹ̀mí mímọ́ sọ fún wa wípé ǹjẹ́ o mọ̀ pé nǹkan báyìí báyìí, ogun tó rò pé kò lè ṣẹ́ yìí, ǹjẹ́ o mọ̀ pé ó lè ṣẹ́? A rí i pé ẹ̀mí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tí a bá dì mú, á sọ wá di òmìnira. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Níbi tí a ti ń dúró de Olúwa yìí, tí a ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí a jẹ́ ọmọ Ọlọ́run, ìgbà yẹn gan láwa rí i pé àwa nìkan kan kọ́ là ń dúró de Ọlọ́run. A wá rí i pé àwọn ọmọ Ọlọ́run míì gan wà tó jẹ́ pé a jọ ń dúró de Ọlọ́run. Ibẹ̀ ní Bíbélì sọ fún wa ní Hebrews 10:25 wípé a gbọ́dọ̀ kọ̀ àpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run sílẹ̀. Ṣé mọ̀ wípé tá bá pé mẹ́ta, tá bá pé mẹ́rin, tí a bá fi ọwọ́ sowọ́pọ̀, tá a bá gbàdúrà, a rí i pé ìdáhùn àdúrà yóò wà. Matthew 18:19 pé tí a bá rí ẹni méjì tí ọkàn wọn bá bára mu, tí wọn ò ṣiyèméjì nínú àdúrà, tí wọ́n bá gba àdúrà, kí ni Bíbélì sọ fún wa? Wípé bàbá mi tí ń bẹ ní ọ̀run, ó ní á fi ìbéèrè wọn, á fi fún wọn. Níbi tí a ti ń dúró de Ọlọ́run, ẹ rí i pé Ọlọ́run á máa tún agbára wa ṣe. Ó lọ, ó lọ papọ̀ ni. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe. Ọlọ́run á máa tún agbára wa ṣe nígbàkúùgbà tí a bá dúró, tí a bá dúró de. Bóyá ọkàn wa ti rẹ̀wẹ̀sì. Ṣùgbọ́n nígbà tí a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ rí i wípé á ní ìgbàgbọ́, á rí i pé okun ó dé. Ẹni tó jẹ́ pé ó ti rẹ̀ tẹ́lẹ̀, nígbà tí a bá gbàdúrà, nígbà tí a bá ka Bíbélì, nígbà tí Ẹ̀mí Mímọ́ bá fi ọ̀rọ̀ rẹ̀ yé wa, á rí i wípé okun tí àwọn ibi tó ti wá, á kàn déédéé dé. Níbi tá a bá ti ń dúró de Ọlọ́run, bí Ọlọ́run ṣe ń tún agbára wa ṣe, pàṣípààrọ̀ á máa wà. Á gba ìrẹ̀wẹ̀sì, á gba àìlókun, ipá tí kò sí, á fi agbára, á fi kún fún wa. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti dúró dè é nírú àkókò bí èyí ní orúkọ Jésù. Àmín. Ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ìkànnì Melody 107.7 FM lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. À ń sọ nípa àkórí tó ní fífi ìyẹ́ gòkè bí idì ní ọdún 2026 àti ní gbogbo ọjọ́ ayé wa. A fẹ́ wo ẹyẹ idì báyìí. Kí ló dé tó jẹ́ wípé Isaiah 40:31 tó ní ṣùgbọ́n àwọn tí ó dúró de Olúwa, a ti sọ nípa bí a ṣe lè dúró de Olúwa. Wọ́n ní Ọlọ́run máa tún agbára wọn ṣe. A ti sọ bí Ọlọ́run ṣe ń tún agbára wa ṣe. Wọ́n ní wọ́n ó fi ìyẹ́ gun òkè bí idì. A fẹ́ ṣe àlàyé bí a ṣe lè fi ìyẹ́ gun òkè bí idì. Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ló dé tó jẹ́ pé ẹyẹ idì ni ẹyẹ tí wọ́n lò níbí yìí láti fi júwe àwọn tí ó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run? Wọ́n ní wọ́n máa fi ìyẹ́ gun òkè bí idì. Báwo náà ni àwa yóò ṣe fi ìyẹ́ gun òkè bí idì ní ọdún yìí àti ní gbogbo ọjọ́ ayé wa? Jẹ́ ká wo àpẹẹrẹ. Ẹyẹ idì ó jẹ́ ẹyẹ tí ó ní agbára. Tá a bá ń sọ nípa gbogbo ẹyẹ, kò sí ẹyẹ tó ní agbára tó ẹyẹ idì. Báwo náà ni àwa náà? Kí ló dé tí Ọlọ́run fi ẹyẹ idì tí ó fi wé àwọn ọmọ Ọlọ́run? Tẹ́ bá wo nǹkan tí Paul Apostoli tó sọ ní Éfésù orí 6 ẹsẹ̀ 10, kí ló sọ? Ó ní lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Ọlọ́run àti nínú agbára ipá rẹ̀.
Ẹ má kàn jẹ́ alágbára nípa ti ẹran ara. Ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Tá bá wo English, ó ní, "Finally, my brethren, be strong in the Lord and in the power of his might." Ó ní àwọn ohun ìmúṣagbára tí Ọlọ́run ní tí a bá fẹ́ fi ìyẹ́ gòkè bí idì, tí a bá fẹ́ ní agbára gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Torí Paul Apostoli mọ̀ wípé àwọn kan fi àfẹnujẹ́ jẹ́ ọmọ Ọlọ́run, tó jẹ́ pé wọn ò jẹ́ alágbára, tó jẹ́ pé àwọn ọmọ Ọlọ́run tí ò lágbára ni wọ́n. Ṣùgbọ́n Paul Apostoli ó gbà wá níyànjú wípé ká jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀, pé ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Oríṣiríṣi ìhámọ́ra ló wà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gbé gbogbo ẹ̀, gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù. Tá bá kà á láti Ephesians 10, tá bá Ephesians 6:10 to 18, á rí gbogbo ìhámọ́ra tí onígbàgbọ́ nílò láti gbé wọ̀. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run, á sọ̀rọ̀ nípa ìhámọ́ra yìí. Ìhámọ́ra kan wà fún orí. Ṣé mọ̀ pé tórí bá ti kúrò lọ́rùn, ara ti useless nìyẹn. Ìhámọ́ra míì wà fún àyà láti dáàbò bo àyà wa. Ìhámọ́ra wà fẹ́sẹ̀. Ìhámọ́ra ó wà fún ikùn àti ibi ẹ̀gbẹ́ wa. Kò sí ìhámọ́ra kankan fún ẹ̀yìn. A gbọ́dọ̀ pẹ̀yìndà ló ń jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kò gbóná, kò tutù ọmọ Ọlọ́run. Gbogbo ìhámọ́ra tí Ọlọ́run ti pèsè fún wa ló yẹ ká mú dání. Ìhámọ́ra wà fún ọwọ́, ọwọ́ méjèèjì, ìhámọ́ra wà fún. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. A ti rí i pé ẹyẹ idì ó ní agbára. A ti sọ wípé tá a bá fẹ́ gòkè bí ẹyẹ idì ní ọdún 2026 àti gbogbo ọjọ́ ayé wa, a gbọ́dọ̀ jẹ́ alágbára Kìrìsìtẹ́nì. A gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì tí ò ní agbára. Tí a bá tún wo ẹyẹ idì, nígbà tí gbogbo ẹyẹ bá pa lọ́lọ́, nígbà tí ìjì bá wà, a rí wípé ìgbà yìí ni ẹyẹ idì á máa fi ìrọ̀rùn, á máa fi gòkè, á máa gun òkè réré. The height that he could not even get to when there is no storm. During storms, eagle will fly to such heights. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nígbà tí a bá ní ìdojúkọ, ìgbà yẹn kọ́ ló yẹ ká rẹ̀wẹ̀sì. Ìgbà yẹn a gbọ́dọ̀ ṣe bí àwọn tí ò ní Ọlọ́run, a gbọ́dọ̀ sọ ìrètí nù. Nígbà tí a bá ní ìdojúkọ, kò ń ṣe ìgbà yẹn ló yẹ ká máa wá ṣiyèméjì. Ìgbà yẹn ló yẹ ká wá ojú Ọlọ́run. Ìgbà yẹn ló yẹ ká bá Ọlọ́run rìn. A gbọ́dọ̀ ṣiyèméjì, a gbọ́dọ̀ ká, we must not give up. Ọlọ́run ò lè ṣe ká dẹ̀ wá gba kámú rárá. A gbọ́dọ̀ bá Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé tí Ọlọ́run bá jẹ́ kí a ní ìdojúkọ, Ọlọ́run fẹ́ mú wa rìn, ó fẹ́ mú wa kúrò ní àwọn ibi tí a ti rẹpẹtẹ, ó fẹ́ mú wa rìn síwájú. A rí i pé nígbà tí a bá ti ní ẹ̀rí, a ní rí bákan náà mọ́. When our faith is stretched, by the time our prayers are answered, a rí i pé a ti gun àwọn òkè míì nínú ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ẹyẹ idì. Tá bá tún wo ẹyẹ idì, a rí wípé òkè lókè ló wà. Ó wà ní àwọn òkè tó ga ju tilẹ̀ lọ. Tá bá wo Éfésù orí 1, 20 sí 21, Ephesians 1:20 to 21. A ṣàpẹẹrẹ bẹ́ẹ̀ wípé Jésù Kristi, nígbà tí ó jáde kúrò nínú òkú tó jíǹde, wọ́n ní ibi tó jókòó ní ọwọ́ ọ̀tún ní òkè ọ̀run, wọ́n ní ibẹ̀ ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti oyè àti gbogbo orúkọ tí à ń dá lọ. Tá bá tún wá wo Ephesians 2:6, níbi tí Jésù jókòó tó jókòó sí, agbára kágbára kankan ò lè débẹ̀, ó ga ju gbogbo wọn lọ. Wọ́n wá sọ fún wa ní Ephesians 2:6 pé ó sì wá jí àwa náà dìde pẹ̀lú rẹ̀, ó sì mú wa jókòó Pẹ̀lú rẹ̀ nínú ọ̀run nínú Jésù Kristi. Ó túmọ̀ sí wípé tí a bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, àwa náà a jókòó pẹ̀lú Jésù níbi tó ga ju gbogbo agbára láyé àti lọ́run lọ. Ó túmọ̀ sí wípé àwọn agbára kéékèèké ò gbọdọ̀ máa dẹ́rù bà wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. A wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. A gbọ́dọ̀ yẹra wa wò pé ká má change position wa. Don't change your position. Má sáré kúrò, torí nígbà tí a bá jẹ́ ọmọ Ọlọ́run lónìí, ta tún ṣẹ̀, ta sá jáde, ó lè má sáyè láti sá padà, torí pé èṣù ọ̀tá wa ó ń dọdẹ, ó ń bú ramúramù, ó ń wá ẹni tó fẹ́ pajẹ kiri. Nítorí ẹ̀ ní Bíbélì sọ pé ẹ máa ṣọ́ra, ẹ máa wà ní àìrékọjá, kó má jẹ́ pé nígbà tó bá sáré jáde ni èṣù máa kọ́nà rẹ̀. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Tá a bá jókòó nínú Jésù Kristi níbi tó ga ju gbogbo agbára láyé àti lọ́run lọ, ǹjẹ́ a rí agbára kankan tó lè dojúkọ wá tí Ọlọ́run ò ní mú ba lọ fún wa? Ní ọdún 2026 àti ní ọdún títí ọjọ́ ayé wa, Ọlọ́run ó ń sọ fún wa wípé ká yé bẹ̀rù, ká má fòyà. Tó bá yẹ pé tòótọ́ ọmọ Ọlọ́run ni ẹ́, ó yẹ kí àyà wa kó le. The righteous are as bold as lion. Ó yẹ kí ọkàn wa kó le. Àwọn nǹkan tí a ti ń sá fún, àwọn ọ̀tá tí a ń sá fún, yeah, sáfẹ́ nìyẹn o, sáfẹ́ nìyẹn o. Lóòótọ́ ó máa ń rí bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ gba Jésù gbọ́. Ẹ rí i pé Jésù gan ní kékeré, áńgẹ́lì sọ fún pé Hẹ́rọ́dù ń wọ́ ọmọ yìí o, gbé sá lọ sí Íjíbítì. Ó gbé Jésù, ó gbé sá lọ sí Íjíbítì. Ṣùgbọ́n nígbà tó yí, Hẹ́rọ́dù ti kú. Nígbà tí Jésù ń dàgbà, wọ́n gbé padà sí orílẹ̀-èdè Ísírẹ́lì. Lóòótọ́, nígbà tí a bá jẹ́ ọmọ kékeré nínú ìgbàgbọ́, wọ́n lè sọ pé ẹ sá fún ẹni yìí, ẹ sá fún ẹni yìí lóòótọ́. Ṣùgbọ́n a lè sá títí ọjọ́ ayé wa. When you continue to run, there is something wrong with you as a child of God. Nígbà tó bá sá yẹn, ó yẹ kó o lọ dàgbà ní ti ẹ̀mí ni. Torí pé ìgbà kan ó máa wà tó jẹ́ pé o ò ní lè sá mọ́. Àwọn ló yẹ kó máa sá fún ẹ. Ọmọ Ọlọ́run tó bá ti ń sá, tó ń sá fún àwọn agbára kéékèèké, ẹ jẹ́ ká wò dáadáa. Kò tí ì dàgbà ní ti ẹ̀mí, ó dẹ̀ gbọ́dọ̀ dàgbà ní ti ẹ̀mí. Nítorí pé ibi tó o jókòó sí, o jókòó nínú Jésù, níbi tó ga ju gbogbo agbára láyé àti lọ́run lọ. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Bá tún wo ẹyẹ idì, à ń sọ nípa ojú ìríran rẹ̀. Wọ́n ní ojú ìríran ẹyẹ idì, wọ́n ní ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ní ìlọ́po mẹ́jọ ló fi ríran ju ti èèyàn, ti ọmọ èèyàn fúnra rẹ̀. Eléyìí wá gbé sí ipò àǹfààní tí ẹyẹ idì tó bá ti wò lọ́ọ̀kan báyìí, ó ti rí àwọn ẹran tó fẹ́ pajẹ, ó ti rí, kò sí níbi tí ẹran tó fẹ́ pajẹ, kò sí bó ṣe lè farapamọ́. Ẹyẹ idì á mú jáde. Nínú omi gan, ó máa ń wo ìsàlẹ̀ omi tó jẹ́ pé nígbà míì á gbé ejò òkè lókè tó wà, á rí ejò, á dẹ̀ lọ gbé jáde, á jẹ. Ẹyẹ idì nìyẹn. Báwo ni ó ṣe jọra wọn fún ọmọ Ọlọ́run tí Ọlọ́run fi àwọn ọmọ Ọlọ́run wé ẹyẹ idì níbí? Ni wípé ìwọ náà, ojú ẹ̀mí rẹ gbọ́dọ̀ mọ́lẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run fẹ́ bá wa rìn. Tí a bá bá Ọlọ́run rìn nítòótọ́, a rí wípé ojú ẹ̀mí wa mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ á sọ àwọn nǹkan tí ó ń bọ̀ fún wa. Tó jẹ́ wípé á fi àwọn àṣírí ìkọ̀kọ̀, àṣírí ọ̀tá á fi hàn wá. Tó jẹ́ pé á gbé ìgbésẹ̀ kí ọ̀tá wa kó tó rí wa mú. Gẹ́gẹ́ bí ẹyẹ idì. Ó ní Ephesians 1:18, ó ní kí ojú ẹ̀mí yín kí ó mọ́lẹ̀. Mo gbàdúrà wípé ojú ẹ̀mí ti àwa náà á mọ́lẹ̀ ní orúkọ Jésù. A ní tẹ́lítìkà ní ọdún 2026 àti ní gbogbo ọjọ́ ayé wa. Ọlọ́run á fún wa ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà wa. Bóyá a ti pẹ̀yìndà, Bóyá kò gbóná kò tutù, Kìrìsìtẹ́nì ni wá. Àkórí tòní ó ń pè wá wípé ká padà wálé, pé ká dúró nínú Jésù nítòótọ́. Tí a bá pè wá ní onígbàgbọ́, kí a jẹ́ onígbàgbọ́ náà nítòótọ́. Kí a bá Ọlọ́run rìn ju ti ọdún 2025 lọ. Bóyá ọmọ Ọlọ́run ni wá nítòótọ́, a dẹ̀ ti bá Ọlọ́run rìn ní 2025. Bóyá a ti kan sára fúnra wa pé, ah, èmi náà, mo gbóríyìn fúnra mi tẹ́nì kankan ò bá ti ẹ̀yìn mi. Bẹ́ẹ̀ ni ayé sì ń bẹ lókè. A sì lè bá Ọlọ́run rìn ju ti àwọn ọdún tó ti kọjá lọ. Ká gòkè, ká fi ìyẹ́ gòkè bí idì. Àwọn agbára tí bó ti ń rẹ̀ wá, ká pe Ọlọ́run kó tún agbára wa ṣe. Ká dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú àwẹ̀ àti àdúrà. Ká bá àwọn ọmọ Ọlọ́run, ká bá wọn, ká kẹ́gbẹ́ pọ̀ ní ọdún 2026. Mo gbàdúrà wípé àwọn òkè ibi tí a ti dé, Ọlọ́run á mú wa kọjá abẹ̀ ní ọdún 2026 ní orúkọ Jésù. Àmín.